Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Bóò ni ọ̀dẹ̀ ọ̀dà bí, àní rí ń gbé sọnù bí ò sí bí ọmọ. Ọyẹ́ ẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ afẹnumẹ́nu, ẹ jẹ́ afètèmétè, ẹ jẹ́ asẹnu kẹ́mú, ẹ jẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Ọ̀yá, ẹ yá mi létí tọ̀tún yẹn fi tòsì yín lẹ̀. Àrùn kan ń bẹ tí máa bá ọkùnrin jà, tó jẹ́ wípé ọ̀tọ̀ ni kéèyàn sára gidigba, kí wọ́n tí jọ́kùnrin gangan kó má gbéra. Tí wọ́n bá ń pè ọ́ ní bọ̀ọ̀dá, nǹkan ọmọkùnrin rẹ ní ń jẹ́ bọ̀ọ̀dá. Wọ́n bá ń pè ọ́ ní bàbá, nǹkan ọmọkùnrin rẹ ní ń jẹ́ bàbá. Igun rẹ̀ lè ń bi kọ́ jàmàlà àsùn ẹ̀gbà 10, ṣùgbọ́n tó bá di bí kọ́ gbáyàwó rẹ̀ mú, súkẹ́, súkẹ́, súkẹ́ lọ́ máa ṣe. O ti mọ̀ gógóró, mọ̀ gógóró ojú ọ̀nà. Ológógóró gan ti dá ọ mọ̀ pé bàbá ẹ wàá mú sọ kúrò lónìí. Ìyẹn kọ́ ni wọ́n ń pè ní ìtọ́jú ara. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ń bẹ tó jẹ́ pé ara wọn kì í le. Bó ṣe họ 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 jù bẹ́ẹ̀ lọ, yọ́ lára òun ò kò gbéra. Ẹ gbọ́, tó jẹ́ pé ìmúni rẹ̀ kò boost. Òmù rẹ̀ gan kò react dáadáa. Ohun tí jára ó máa ṣe gbékégbéké tá a fi kàn bí àgbò bọ́yìn. Ẹ lọ tọ́jú okó isé. Ẹranko kan ní bẹ́ẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀, okó isé. Complete rẹ̀ ní kẹ́ wá, a máa gùn dáadáa. Ìwo àgbò tí máa kàn dáadáa, àgbò tí ẹ rí pé ń jà dáadáa, ẹ tọ́jú ìwo rẹ̀. Ẹ gbọ́, ẹ tọ́jú ẹ̀. Ṣé rí ìwo àgbò yìí, ẹ sun níná ni. Ẹ sun òun níná. Tẹ bá ti wá sun, ẹ máa há, ẹ máa há títí tẹ fi sun ìwo rẹ̀ méjèèjì. Ẹ ti lọ, ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Odidi ẹja òjìjí tó pé pérépéré pẹ̀lú ewé òjìjí. Àdán, ẹyẹ àdán, iyekíye tó pé, òǹbẹ̀kọ́ o, ẹyẹ àdán. Àwọn wọ̀nyí á gún lódó, á wá sà, á sà. A bá ti sà tán tó gbẹ dáadáa. Ìwo àgbò tí ń kàn dáadáa yìí tá ti jó tó wà lẹ́gbẹ̀ẹ́ kan, á dà pọ̀ mọ́, á lọ papọ̀. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Iṣẹ́ yìí lágbára, ṣùgbọ́n Ọlọ́run tó dáyé tó dọ̀run ó lágbára jù ú lọ. Mi ò fi iṣẹ́ yìí lẹ̀ fi polongo kọ́sítọ́mà o. Àmọ́ bẹ́ẹ̀ bá bẹ̀ mí ń bá yín ṣe. Má wàá wò pé èlò rẹ̀ ju béńté báyìí lọ. Tọ́ ọ bá ti lè ṣe, tọ́ bá bẹ̀ mí, ń charge rẹ ni. Tọ́ bá mọ̀ pé o lè san, ń bọ̀ ṣe. Bá mọ̀ pé o lè san, múwe mú gègé, gbọ́jà tó kú lọ, gbọ́jà tọpá lọ, gbọ́jà kí là ń pè é kọ́ ẹ̀, àjàrà, gbàbẹ̀ lọ lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ẹ lọ ọjà Òyìngbò, ẹ lọ ọjà Amúsín, ẹ lọ Ọ̀rànmíyàn nìbàdàn, ẹ lọ Bòdè, ẹ lọ ọjà Àbá, ẹ bá wọn bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ àwọn eléwé ọmọ tó sú ọ. Ẹ gbọ́, ẹ wá gùn pọ̀. Àdá méjì ni. Ó da ìdá kan, ó pò mọ́ṣẹ. Ìdá kejì ó máa fi lo ògì gbígbóná. Sórí èyí tó pò mọ́ṣẹ yìí, ó máa fi wọ́ jagunlabi rẹ̀. Ọmọ, ilé kọ́ ọba. Ó máa fi wọ́, ó máa wọ́. Bí ìgbà tí èèyàn bá ṣe fọ, ó ti yé ọ. A máa fi fọ ojú odò ni.
Nǹkan ọmọkùnrin là á fi fọ̀. Wọ́n máa fi fà á síwájú, wọ́n máa fi fà á síwájú. Bí ìgbà tí plumber fẹ́ tú gọ́tà wọn, wọ́n máa fà á síwájú, wọ́n máa fà á síwájú. Obìnrin tí ń ṣakọ sí ohun tó bá gba mú yóò rẹ́rìn. Í sì máa ṣe obìnrin náà, tára rẹ̀ kì í dìde. Ṣé rí obìnrin náà, ọṣẹ yìí kóun náà máa fi fọ ojú ìyá màpó rẹ̀. Ẹlòmíì lè má gbọ́ Yorùbá débẹ̀ o. Ìyá màpó, ojú ara obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Kó máa fọ̀, kó máa fọ̀. Òun náà máa lò bọ́kùnrin ṣe ń lò. Èyí yàtọ̀ sí ká pé alẹ́ o. Eléyìí sì ṣàròbòkú rárá. Ajíra ni. Ajíra ni fọ́kùnrin àti obìnrin. Yóò jẹ́ kára rẹ̀ ó ṣe kán lójijì, ó gbéra. Ó gbéra. Tó ó lè kàn dáadáa bí àgbò. Ó lè kò yé ọ. Ẹ lọ ṣe yóò bá yín lára mu. Èmi ọmọ yín náà ní Lukumọ̀nù ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ bá rí fídíò yìí, má dé mọ́lé, má fi sa wọn. Èyí tó fi delete ẹ yẹn, pín fún bí èèyàn 10 wọ́n ṣàdúrà fún wọn. Eléyìí èso oògùn social media, iṣẹ́ àwọn baba tó bí àwa ni. Tó jẹ́ pé gbogbo ẹni wọ́n bá ṣe fún wọn máa dúpẹ́, òun la fi lẹ̀ fún yín, kádùá rẹ̀ ó lè máa bá wọn. Wọ́n ní ẹnì kejì bá fògùn sínú kú. Àṣírí ni. Ẹ̀pìn ẹ̀jẹ̀ ọ̀kalẹ̀kakò. Gbogbo inú gúrùpù tẹ bá wà báwọn ẹbí yẹn share rẹ̀ fún wọn. Ìwọ tó bá fẹ́ ìtọ́jú ara àbí ìbéèrè nípa àkọsẹ̀jayé lórí iṣẹ́ rẹ̀, lórí ọmọ, lórí ìyàwó nǹkan kan, ìtọ́jú ara fẹ́ni tí ń ṣàwárí ọmọ bíbí látọjú tó ti pẹ́, ẹ kàn sí wa. Òògùn ọmọ ò sí, òògùn àrùn ló wà, ẹ tọ́jú ara yín. Nọ́mbà wo lẹ fẹ́ fi bá mi sọ̀rọ̀? Àbí látàrí ẹ̀dùn ọkàn kan, ó sanwó o, ó sanwó consultation lọ́dọ̀ èmi o. Nọ́mbà tí mo fẹ́ fi lẹ̀ yìí, òun ni hotline MTN méjì tí ń fi lẹ̀ yìí, hotline WhatsApp ẹ̀ ní ẹ ti máa bá mi sọ̀rọ̀. +2348032983298, +2348032983298, gbà kan sí +2348133155111, +2348133155111. Méjì yẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Àlékún ti bá nọ́mbà orílẹ̀-èdè Benin o. Ń wá ṣàlàyé ẹ̀ fún wa bóyá ẹ tí ń pè kọ̀ lọ. Nọ́mbà méjì ti kún. Ọ̀yá, ẹ mú gègé yín kẹ́kọ̀ọ́ +229 01 54651928, +229 01 54651928. Yẹ́yẹ́ wa kò ní yẹ́ ẹ lẹ̀. Tí ẹnìkan bá ní òun ni bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ẹni kó ń tọ̀hún ó pè yín ní fídíò kẹrójú rẹ̀. Tó ń tọ̀hún bá gbé fídíò mi sí, ẹ má gbà o. Kí ni mo wí fún yín? Ẹ má ṣe kí ni? Ẹ má gbà. Ẹ máa bá ẹni yẹn sọ̀rọ̀. Ẹ máa bá a sọ̀rọ̀. Ẹ má jẹ́ wọn ó lo application fún yín. Èmi rèé o. Èmi rèé o. Ìṣòro dámọ̀ o. Èmi rèé o. Ìkòròdú ni mò ń gbé. Láti Ìkòròdú gàràjì, ẹ wọ mọ́tò tí ń lọ sí Báyẹ̀kú, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50. Ẹ rí i pé nọ́mbà mi yìí mo gbé, mo bá yín sọ̀rọ̀ dáadáa kẹ́ mọ̀ pé mi ni. Ẹ má jẹ́ wọn ó lù yín jìbìtì o. Àwọn kan tí ń lorúkọ ara wọn o, ayé ò ní bá wa lórúkọ jẹ́ o. Tó, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ká sọ̀rọ̀ dòní dọ̀la. Tọ́, èèyàn ò pé kẹ́ bí ara sí ohun tá a wí o, ṣùgbọ́n ohun tá a kà kalẹ̀ yìí, ẹ dì í mú. Èyí jẹ́ sáyẹ́ǹsì àwọn bàbá wa tí wọ́n fi ń ṣàgbéjì ara látọjọ́ tó ti pẹ́, orí wọ̀ ní gbàbọ̀dé o. Mo wí tèmi o, yọ̀yọ̀ wa kò ní yé ẹ lẹ̀. Iṣẹ́ ìbọn bá dọ́wọ́ rẹ̀ má dé mọ́lé, ẹ pín, ẹ jẹ́ ó kárí àwọn èèyàn. Ẹ jẹ́ ó kárí àwọn èèyàn o, yọ̀yọ̀ wa kò ní yé ẹ lẹ̀, tiwa ò ní ṣòro ṣe o. Ire o, ire kàbìtì nílé gbogbo wa.